Hello you guys, hope you are having a good evening. I'm supposed to have made this video for the past few days now. I got like maybe 3 people sent it to my DM on Instagram, just simply asking me what I think about this, that this guy is a bold-faced liar, that things that he's saying, it basically shooting himself in the foot, and that is the way I see it as well. So I've been trying to research, get some facts right, and at the same time trying to figure out how to do this video like a live video, because it's something that I want people to be able to call in and we can have a discussion about it. And it is about AdeniyiJohnson, Toyin Abraham's ex-husband, interview with Muka Ray, whereby he was saying that he did not cheated with the wife when he was still married. There is evidence that begs to differ, and at the same time he's saying that he's just playing a victim. That is how I'm going to put it. He's simply playing a victim and saying that he wants to voice out, and he commented under this post like he was going back and forth with some people. Even one of the actress simply said that he talks too much, and he was like, no, I have to put all the facts out there. People need to know the truth of the matter. And I'm thinking to myself, what is the truth? You've said so many things. That is why it's not good when you talk too much. Sometimes it puts you in trouble. And I think that is basically what is happening now. Even though he was playing a victim, it's still a fact that he cheated, irrespective of who he cheated with. Playing this victim or blame game, I don't get it. But at the same time, I am not in that marriage. I don't know what goes down. All we know is what was put out there and where Wumi Toriola was basically confirming it. So I don't believe it. I want to, but I don't. But I will let you listen to this story. He simply was saying, not mentioning her name, but that is the only person he was married to. So if he's talking about the previous marriage, he was basically talking about TOYIN ABRAHAM. And I found it really disturbing that this guy is going this route. It's not even the video that is problematic, but the comment that he was making in the comment section is actually problematic. And there was this guy going back and forth, soliciting for him, being his advocate, talking about how people were misjudging him. He went back and forth. He went back and forth with one of TOYIN ABRAHAM fan, and I kudos to that fan. She's one of the reasonable one who doesn't fight dirty or insult people. This lady simply did not insult the guy, but I see that as much as she was trying to explain, establish fact, the guy wasn't interested. Everything he was saying is basically on what we see on the internet, what the other party was saying without any proof. And anyway, I'm not TOYIN ABRAHAM solicitor or whatever, but I just don't like when people are being shady and when lies are coming into fact. If you are interested in having this discussion, I'm going to bring every proof that I have of what AdeniyiJohnson has said in the past, how he apologized publicly. I still have the receipt, and how Wumi Toriola was basically saying that she begged TOYIN ABRAHAM to take AdeniyiJohnson back because the new wife has already said she's going to leave him. And I'm thinking, how did that come into play if she wasn't with him when they were still together? I don't know if you understand what I'm saying. Anyway, guys, if you are interested, join me on Monday. I'm going to put it on my community tab. You can know the exact time on Monday because I'm still trying to figure out how to make sure that you can call in. Then we can have this discussion and people that know more will be able to enlighten me. For me, I'm not convinced with the fact and evidences that I have at hand. It shows that AdeniyiJohnson is lying and he continues to lie. And I don't get why he's playing a victim when he already came out publicly that he cheated on her and was begging her publicly. I still have the receipt of that. Anyway, guys, let's meet on Monday. Watch the video between AdeniyiJohnson, the wife, Muka Ray, and he talked about TOYIN ABRAHAM and referring to her as NETB, as if she doesn't have a name. That's an insult. Please share the video. Let people know I'm going to have the live video on Monday night.
It's going to be in the night. It's not late in the night, maybe around 7 p.m., 8 p.m. I'm not so certain. I'm still going to look into what time is suitable. By then, I would have fixed it so that you people can call in. You can video chat. We can talk about the whole thing. Let's continue the discussion in the comment section below. And on your way out, don't forget to give this video a thumbs up, share if you like it. If you haven't, please hit that subscribe button and turn on the notification bell. And I will see you in the next one. But try and watch.
Ṣẹ́rí tó bá ń sọ̀rọ̀ nípa oríire sà, ẹ jẹ́ ká dàlẹ̀ kí làwọn ẹgbẹ́ ẹ̀ lò tí ó lò sà.
Àbí?
Kí ni tó gbéṣe tí ò gbéṣe? Kì í ṣe pé business abẹ́ ilé, kì í ṣe business 200, kì í ṣe business 500, kì í ṣe business 300,000 à ń sọ pọ́n ṣe.
Yes.
Lẹ́ ọkọ̀ tá a fi ń ṣe ẹsẹ̀ ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọkọ̀ tá à ń lò tá a fi ń ṣe ẹsẹ̀ ní tó bá ní kọ̀ wò lé ní sọ́la, ó sì wà lára ọkọ̀ gbàlódé náà báyìí máa sọ ní industry.
Confam ni bó ti jẹ́ pé ìgbà tó wá lọ sí Amẹ́ríkà, àmì ìjọba kówó dání àdẹ̀rà mọ́tò wọ́n fún wa, wọn náà láti ẹ̀kọ́ òkú ẹ̀.
Èyí tẹ̀yìn sọ yẹn àtúntò yẹn mọ́, àtúntò yẹn mọ́, ìtẹ̀sán àtúntò yẹn mọ́.
Nínú mo jẹ́ kí mọ̀ pé owó wa la fi ń ṣiṣẹ́ wa ní.
Ẹ owó wa ní ṣe pa lọ́bẹ̀ lọ tó máa sọ pé àṣẹ̀gùn ogun wa làwa ń jẹ sà.
Wọ́n try.
That is what I'm saying.
Adẹ̀dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá àjọ àjò rẹ̀yìn, ọ̀fọ̀ ọ̀rọ̀ wa sẹ́yìn láàrin ẹgbẹ́. Ibi tó bá ní sọ̀rọ̀ àwọn náà ń jáde. Àwọn ló ń dọ̀ ẹ̀sà mú ẹ tí mo nà àwọn wọ́n fẹ́ ṣe rí góòlù wọn tí mo nà.
Touch not my anointed.
Ọmọ ló ń dọ̀ ẹ̀ náà, ó yìí ni.
Ìbílẹ̀ ni touch not my anointed.
Now,
AdeniyiJohnson.
So ó tó jẹ́ hard working person ni support ló need. So ó ti mú ní àjò gan rọrùn fọ́kọ. Ẹni tí ò gbọ́kàn lé pé tó ní kó jẹ̀jẹ̀ ṣe gùn, òun gan wà hard working. Tí Àṣàbí bá fẹ́ ní òun fẹ́ ra táyà tó bá yẹ pé 15,000 òun kọ́kọ́ fúnra rẹ̀ ti sáré bíi 5,000 kalẹ̀. So ọkọ tó rí òwà burú àwọn pé kí ló tún fẹ́? So àlùbáríkà iná ọ̀sẹ̀ àdúpẹ́ fọlọ́run.
àgbà tó tolé là wá tá a bá ní ká máa béèrè àwọn ìbéèrè kan, àwọn èèyàn kan bí àwọn kan ẹ béèrè nǹkan báyìí. Mo fẹ́ béèrè nǹkan kan tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó jẹ́ pé mo máa ń cherish lára ọkùnrin àti obìnrin. Bí ẹ̀yin méjèèjì ṣe wà yìí. Hello?
Hello sir.
Bẹ́ẹ̀ méjèèjì ṣe wà yìí. Mo sọ́rí o, ní pé ẹ máa kọ́kọ́ pàdé ìjọ jẹ́ lè rántí bí tẹ́ ti pàdé.
Èmi rántí o, mo fẹ́ kó rántí ni o.
Èmi náà rántí.
Ó yá sọ, tó bá rántí màá fún ẹ 5,000 again.
Ní Lálàdé Ọ̀wàlà, mo wà ní location, mo lọ sí location Lálàdé Ọ̀wàlà.
Fẹ́mi lọ́fìn
Bọ̀dá Fẹ́mi Adébáyọ̀ ló níṣẹ́ yẹn. So Sodiq Adébáyọ̀ ló pè mí síṣẹ́ yẹn.
ní ọ̀fìn ní Kòròdú.
So bí mo ṣe dé location yẹn, mi ì mọ anybody rí ń bẹ̀ yàtọ̀ sí Aisha Lawal. So bá ṣe dé location yẹn, mo kí everybody. So Aisha fẹ́ mú mi lọ síbi tí màá jókòó sí ni Mr. Johnson wá kọjá, èmi ò dẹ̀ mọ̀ wọ́n rí. So Aisha Lawal wá ní à.
Ìgbà yẹn àti màá jẹ́ Mr Johnson ní ìlànà àìlókun.
So Aisha Lawal wá ní pé àkí meet ní Johnson pé òṣèré ìtàgé àwọn èdè Gẹ̀ẹ́sì ni wọ́n, àbí ṣé mo gbé tẹ̀? Wípé ó máa ń ṣe àwọn soap opera kọ̀ọ̀kan, mo ní àpé mi mọ̀ wọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, aṣáájọ kíra and ìjọ yẹn ni mo rí bá.
Lẹ́tí fall in love.
No, bí mo ṣe ẹ̀kan yẹn náà láti á sọjú bẹ́ẹ̀ yẹn lọ pé kíkí oníkálukú dẹ̀ lọ́ ń lọ ẹ̀.
Ìgbà mi mọ̀ ìgbà tó lọ jẹ́rí ìgbà yẹn àwa gùn àmọ́ àwọn oyè sà. So mi really notice pé ẹ̀hẹ́n. So ìgbà yẹn mo ti láwọn ọ̀rẹ́.
Bí ìgbà tí à ń lólùbá.
Ìgbà yẹn mi ti màá rí sà.
Kò tí màá rí ngbà yẹn.
Mi màá rí. Nígbà mo má rí gan mi lólùbáwí mi mo ń bá yàn wí sà. Ọkọ lèmi.
Allah, ẹja dúpẹ́ lọ́dọ̀.
Ọlọ́run ni. So sà, ìgbà yẹn mo ti láwọn ọ̀rẹ́ bí àwọn Aisha, àwọn Sodiq, àwọn Bridget, gbogbo àwọn Tọ́pẹ́. Ìgbà yẹn mo ti ṣàmì agbára. Ó ṣáà kí mi, mo kí oníkálukọ̀ kiri ó dẹ̀ lọ. Ibẹ̀ ló parí sí. Ìjọ tí mo tún máa fojú kàn, bóyá lọ ya fíìmù nílé wọn ni, ó dàbí tó dé Àǹjọ́lá ló kó wa lọ ya fíìmù nílé wọn.
Yeah.
Nígbà tá a débẹ̀ gan tán rán létí àràdí ọ̀wà làmì ìrántí kí tó rántí ó pẹ́, ìkọ́ padà máa lọ́wọ́ ṣiṣẹ́ lé wọn yẹn, ìyàtọ̀ ti wà. Wọn ká ókè o, ẹ lò ó. Ìgbà yẹn wọ́n máa ń lé wa bá wa ya fọ́tò ni. You understand? Àwọn bíi can I snap with you sir?
Èyí àwọn ìyá.
Àwọn ní wọ́n máa ṣe excuse me sir, can I snap with you sir?
Èmi.
So a máa ya fọ́tò, má proud, má proud, má proud. So a máa ya fọ́tò. So ìgbà yẹn and that was it. Lẹ́yìn ìgbà yẹn mi rò pé mo tún ever rí rí until later, later, much later in life, ìgbà tí egbèrègbè tẹ́gbèrègbè ó dẹ̀ di pé wọ́n máa bá wa sí ọbẹ̀ wá lọ ra fùfú sí. Á gbẹ̀yìn wá àtẹ̀kù sí.
Bí àdọ́gbọ́n máa wò pé ó ti yé mi, ó yé báwa náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ìlú ọkọ̀ yẹ yíṣà o. Gbogbo ìgbà yẹn níwà ọ̀rẹ́ ni o. Ìgbà yẹn lásán kò láìland láti Ramadiya. So wọ́n wá gbé ọbẹ̀ wá wó ra fùfú sí gbogbo ẹ̀dá pa ó. Mo sọ pé gbà tí jìjà lẹ́yìn tí jì lọ.
No.
Yes, bẹ́ẹ̀ kọ́ ló ti ṣẹlẹ̀.
Igi jà.
Mo ti gbà pé mo ń drive out, mo fi rí ẹ.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Èmi àti ex mi.
Ok, inú estate tèmi kó wá tẹ́wàá sáwá ń gbà yẹn làwọn àti ẹni tí wọ́n fẹ́ ń gbà yẹn wà tí wọ́n wá ń driver ló wá rí star tí ẹ̀ fọ́ lọ́wọ́ rí nígbà yẹn lọ́wọ́ fi mí gara lójú pé lára àwọn senior colleague wa.
Ẹ̀yin sá lọ, wọ́n wá nígbà ẹ̀jẹ̀ ti sá ni.
Ah sá, ẹ má wọlé sá, ọ̀rọ̀ ọjọ́ mi ni kì í sọ̀rọ̀ ìnísà. Ìgbà yẹn kẹ̀dẹ̀ àwọn náà láwọn kan táwọn ojú wọn ń bàdàn tó yẹ pé àwọn ló máa ń sìn wá lọlé girlfriend mi ń bàdàn gbà yẹn, táwọn mọ̀ pé àwọn làwọn padà fẹ́ sílé. Ọlọ́run bá ní sà, nítorí táwọn ìjọba ń sọ̀rọ̀ tó bá ló ti ń fẹ́ láyé ẹni tí bí ó ti ń ṣe kinní kan mú kan máa wò pé ń tẹ́ mọ̀ ẹ má sọ.
Down, girl. Go down, down. Yeah, the sound, girl.